Hallelujah. Ẹ káàárọ̀ níbi gbogbo tí ẹ ti ní oore ọ̀fẹ́ láti gbọ́ mi. Mo kí yín wípé ẹ kú iṣẹ́ àná lórúkọ Jésù, á dára fún yín. Mo sì kí yín káàbọ̀ sí wákàtí àdúrà dídùn, sweet prayer. Jálẹ̀ ọjọ́ òní, ìbànújẹ́ kò ní tọ́ sí ọ. Ìwé Máàkù orí 2 ẹsẹ̀ 11 àti ẹsẹ̀ 12. Mo wí fún ọ, dìde, gbé àkéte rẹ kí o sì máa lọ ilé rẹ. Ó sì dìde lójú kan náà, ó sì gbé àkéte náà, ó sì jáde lọ lí ojú gbogbo wọn, tó bẹ́ẹ̀ tí ẹnu fi ya gbogbo wọn. Wọ́n sì yin Ọlọ́run lógo wípé àwa kò rí irú eléyìí rí. Hallelujah. Ọkùnrin tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ó jẹ́ arọ tí kò lè rìn, tí ọ̀tá ti dá dúró, wọ́n ti dá gúnlẹ̀ fún ìgbà pípẹ́. Ṣùgbọ́n ní ọjọ́ kan nígbà tí Jésù wọ Kápánámù lọ, ó bá pàdé níbẹ̀ ni ó ti pàṣẹ wípé ọmọkùnrin, mo wí fún ọ, gbé àkéte rẹ kí o sì máa rìn. Ṣùgbọ́n àwọn ọ̀tá rẹ̀ tí wọn ò fẹ́ kó dìde, àwọn tí wọn ò fẹ́ kó jẹ́ ènìyàn láyé, Bíbélì wípé wọ́n ń rò nínú ara wọn pé kò tọ́ kí ẹni yìí kó rìn, kò tọ́ kó gbé àkéte rẹ̀. Jésù wá sọ fún wọn wípé nínú adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́ àti gbé àkéte rẹ kí o máa rìn, èwo ló tọ́ nínú rẹ̀? Ẹ máa wo ayé. Èèyàn ti wà ní ipò arọ fún ọdún pípẹ́, ṣùgbọ́n nígbà tí ó pàdé olùgbàlà, tí olùgbàlà ní kó gbé àkéte rẹ̀, inú ń bí aráyé. Ó fi hàn wípé pẹ̀lẹ́ ojú, ọ̀rẹ́ ojú lásán, òun ni wọ́n ń bá a ṣe. Ìwọ olùgbọ́ mi tí ò ń gbọ́ mi láàárọ̀ yìí, mi ì mọ àwọn tó ní inú dídùn nínú ìdádúró rẹ̀. Mi ì mọ àwọn tó ní inú dídùn nínú kínú rẹ̀ bàjẹ́. Mi ì mọ àwọn tó ní inú dídùn nínú kí nǹkan rẹ̀ dàrú. Ṣùgbọ́n tó ṣe wípé tí wọ́n bá rí ọ, àwọn náà wọ́n kọ́kọ́ bi ọ́ léèrè, báwo lára ọmọ yẹn, báwo ni iṣẹ́ rẹ̀, níbo lọ bá ọ̀rọ̀ ilé rẹ̀ dé. Ṣùgbọ́n wọn ò fẹ́ kó o ṣe àṣeyọrí. Lórúkọ Jésù, ní ìjáde lọ rẹ lónìí, ọ̀run máa fún ọ ní agbára lórí wọn. Ayé dá ọkùnrin yìí dúró, kò lè ṣe ohunkóhun, ṣùgbọ́n lọ́jọ́ kan ìgbé ayé rẹ̀ bá Jésù Kristi pàdé. Mi ì mọ ohun tí ayé fi dá ọ dúró. Mi ì mọ ohun tí wọ́n fi dá iṣẹ́ rẹ dúró. Ní orúkọ Jésù, bí Jésù bá pàṣẹ fún ọmọkùnrin yẹn pé kó gbé àkéte rẹ̀ kó máa rìn, gbogbo iṣẹ́ tí ọ̀tá ti dá dúró tó sì ní oore ọ̀fẹ́ láti gbọ́ mi láàárọ̀, mo pa á láṣẹ kí iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. Gbogbo ayé tí ọ̀tá ti dá dúró, gbogbo ìgbéyàwó tá a ti dá dúró, gbogbo ìkórè, gbogbo ìṣerere tí ọ̀tá ti dá dúró, mo pa á láṣẹ ní àárọ̀ yìí bí o ṣe ní oore ọ̀fẹ́ láti gbọ́ mi pé kó o gbé àkéte rẹ kí o sì máa rìn. Ọwọ́ ọ̀tá kọ́run kó já dànù nínú ayé rẹ. Ọwọ́ òkùnkùn kọ́run kó já dànù lára àwọn ọmọ rẹ. Agbára tó dá ọ dúró ní orúkọ Jésù, kọ́run kó fi iná sun wọ́n. Nǹkan rẹ ò ní bàjẹ́, ọkàn rẹ ó balẹ̀, wàá tẹ̀síwájú, wàá débi ògo láyé, wàá débi àyànmọ́. Búburú kò ní ṣubú lù ẹ́, wàá lọ láyọ̀, wàá bọ̀ láyọ̀. Gbogbo àwọn tí inú ń bí, gbogbo àwọn tí a fi ojú fẹ́ni má fọkàn fẹ́ni nípa ọ̀rọ̀ ayé rẹ̀, ọ̀run máa rọ̀ wọ́n lọ́kàn, wàá dẹ̀ borí wọn lórúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Èmi ní jíyìn tòótọ́, Reverend Paul Olúwapọ́nmilé Ògúnládé láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rẹ̀ tìǹbù bus stop, Ìlúgùn Kìntà, Ìdí Àbá, Abẹ́òkúta, Ogun State. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín.